Gani Adams, Gani Adams, ẹ̀mí ló mo pè ọ́. O jí ní àbò sùn, ilé ló wà ní àbókò. Ah, Gani Adams, ó dójú ti gbogbo ìran Yorùbá pátá. Kì í sì wọ́n la fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni àfi ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó wà lè gbádìí yẹ.
Àfi sùúrù.
Gani Adams, àfi ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun wá dé sílẹ̀ Yorùbá, àwọn kidnapper dé, bandit dé, wọ́n ń pa wá lọ́mọ, wọ́n ń kó wa léèyàn, àwọn Fúlàní fogun jà wá, ó wá sápamọ́ ààrẹ ọ. Gani Adams, ibo ló wà? Mo ti fi ohùn ránṣẹ́ sí ọ bí ẹ̀ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀mẹ́rin, mi ìgbọ́ kó sọ̀rọ̀ jáde. Gbogbo ọmọ Yorùbá pátá lọ́rọ̀ mi sí ọ lákòókò yìí o. Ìwọ Gani Adams, ibikíbi tó bá wà, fẹ́ rí ọ kó jáde, jẹ́ ká mọ kókó ẹ. Ìwọ lọ sápamọ́, ó sì tẹ́rí gbóyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ah, ìwọ gbọ́nú tàn rí ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò kan kú sílé. Ààrẹ Ọ̀nà Kakanfò kan kì í kú sílé, ojú ogun l'Ààrẹ Ọ̀nà Kakanfò kú sí. Ìgbà tó tẹ́wọ́ gborí Ààrẹ Ọ̀nà Kakanfò wọn pàtó fún ọ. Ah, Gani Adams, ọ̀dàlẹ̀ ni ọ́, o kì í sọmọ ọkọ. Gani Adams, ọ̀dàlẹ̀ ni ọmọ àlè ni ọ́, o kì í sọmọ ọkọ Yorùbá.
Ẹ bá wa sí ẹ̀.
Lọ káàkiri gbogbo ṣebí Àkókò ló ti wá, olówó wá láti Àrígidì Àkókò, wọ́n sì fọ́ sílẹ̀, wọ́n fi ọjọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi sì ti lọ káàkiri gbogbo ilẹ̀ Àkókò pátá. Mo dé Ìkàrẹ́ Àkókò, mo dé Ọ̀kà Àkókò, mo dé Ìhun Àkókò, mo dé Súpárè, mo dé Ẹ̀mẹ̀jì Àkókò, mo dé Àrígidì tó ti wá. Mo ti lọ báwọn ìyá wa, bàbá wa ń bẹ̀. Ọmọ tẹ́ ẹ fà sílẹ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò ló ń dójú tì ìran Yorùbá, ṣe ló ń sápamọ́ àbúrò ẹ̀gbà tó gbódè. Àwọn bàbá sì sọ fún pé òkè sọmọ àwọn wọn lọ máa lè ní ọ, Gani Adams.
Ah!
Gani Adams, wọn lò kì í sọmọ Àkókò, wọn lọ mọ Nupe ní ọpẹ, Nupe ló ti wá.
Ọba tán o.
Wọn ní Nupe, Niger State ló ti wá.
Ah!
Wọn ló kó oṣù ní bàbá àtìyẹ wa dá lákòókò, lágígídí Àkókò.
Ẹ bá ṣí ẹ.
Wọn ló kó oṣù lẹ wá dá ibẹ̀, wọ́n sì bí wọ́n sí.
Eléyìí gbọ́dọ̀ lọ bìsàbìsà o.
Wọ́n claim kọ́ máa Àkókò ni ọ́, ló fi wá tẹ́rí gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá. Ó mọ̀ túmọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ni aṣíwájú ogun lẹ̀ Yorùbá l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Olóṣíwájú ogun náà ni ó sì kẹ́yìn ogun. Ogun wa dé, wọ́n wá sápamọ́, ààrẹ ọ. Gbogbo agbára lẹ̀ Yorùbá àkọlé ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbérí Ààrẹ Ọ̀nà Kakanfò ó wà lọ́wọ́ ẹ. Àpò 24 ló wà lára ẹ̀. Agbára ní gbogbo ẹ̀.
Àpò 24.
Àpò wà lọ́wọ́ ẹ̀.
Hey!
Ọfà wà lọ́wọ́ ẹ̀, ìwòpé wà lọ́wọ́ ẹ̀. Agbé àdó òjì lé ọ lọ́wọ́, a sì gbé àdó òjò lé ọ lọ́wọ́. Àdó táwọn bàbá tí Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́kọ́ lò tó fi Yorùbá nìyẹn.
Ẹ bá ń ṣí ẹ o.
Àdó òjì àtàdó òjò ọwọ́ ẹ̀ ló wà. Ó wá kó gbogbo agbára yòókù pamọ́, ó sápamọ́ nígbà tó gún dé, ó yọjú ààrẹ ọ.
Ẹ bá like. Ọ̀rọ̀ ti pèsè jẹ́.
Tó bá ti mọ̀ pé ò tó ṣe, Gani Adams, tó bá ti mọ̀ pé ò tó ṣe, tètè kó sílẹ̀ fọmọ tó tó ṣe. Àti rí ẹni tó tó ṣe báyìí, àti rí ọ̀kan lọ́mọ, àti rí akọ ọmọ akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá tó tó Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe tó tó gun jà. Síbú wọn náà ti rí ìrànwọ́ wọ́n, Gani Adams, síbú ti rí ìrànwọ́. Tó bá ti mọ̀ pé ò tó ṣe, gbogbo agbára tá a kó lé ọ lọ́wọ́ ilẹ̀ Yorùbá pátá, tètè kó sílẹ̀, kó kó lẹ́ni tó tó ṣe lọ́wọ́, kó kó lé ọ̀kan lọ́mọ lọ́wọ́, kó kó lé akọni lọ́wọ́, kó jẹ́ kó rí lò pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀. Fún di èyí, Gani Adams, mò ń bẹ́ẹ̀ sọ òdodo, mò ń bẹ́ẹ̀ sọ. Gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ mi sí ọ lákòókò yìí o. Kó láti ibikíbi tó bá kó gbọ́. Ọ̀dàlẹ̀ ni ọ́ o, Gani Adams, ìkà ni ọ́, ọ̀tá Yorùbá ni ọ́, ọ̀dàlẹ̀ Yorùbá ni ọ́, ọ̀dàlẹ̀ ọmọ ni ọ́, ìkà ni ọ́, ọ̀tá Yorùbá ni ọ́.
Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the little baby of Odùduwà nation. Ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ̀ rí pé lẹ́tìkẹ́ Ìbà Gani àti gbogbo ẹ̀yin OPC. Ṣọmọ Sunday Igboho ló sọ̀rọ̀, nítorí tẹ bá máa sọ ẹ́ láwọn blogger Sunday Igboho. Ṣé blogger Sunday Igboho tún ni bàbá eléyìí? Ṣé blogger Sunday Igboho làwọn bàbá eléyìí? Àwọn kan wà ní ilẹ̀ Yorùbá, inú ń bí wọn, wọ́n kábàámọ̀, wọ́n regret wípé wọ́n gbé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n gbé lé Gani lọ́wọ́. Ẹ bá ń ṣí ẹ̀ṣọ́ yẹn nígbà bòjì ọmọ, mo sì máa fún yín fídíò mi.
Kẹ́dẹ̀ bá mi like. Inú wọn ń bàjẹ́. Ọmọ Adéyẹmọ ò fi owó ra ìfẹ́, iṣẹ́ owó ẹ̀ ló ra ìfẹ́ fún. Iṣẹ́ owó Ìbà Gani Adams ló sọ Ìbà di ẹdìyẹ tó so àgbàdo mọ́dì, tó ń ṣe ẹ̀sìn ṣẹlẹ́yà kiri ní títì. Ìwà yín ló ń jẹ́ káyé bu yín, káyé yẹ̀yẹ́ yín. Ẹ mọyé èèyàn tó ti jáde tó ti wá sọ̀rọ̀ sí Ìbà Gani Adams. Ṣé Sunday Igboho ló tún rán wọn sí yín? Nítorí tẹ̀yà amukú mẹ́kọ̀ọ́ bá máa sọ ẹ̀ láwọn blogger Sunday Igboho, Sunday Igboho ló kó wọn síta. Irú bàbá mi alálùbáríkà tó sọ̀rọ̀ yìí, mi ò kú mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wọ́n. Irú bàbá alálùbáríkà tó sọ̀rọ̀ yìí, ṣé blogger Sunday Igboho làwọn náà? Gbogbo àwọn àáfà, first time in history kí gbogbo àwọn àáfà máa jáde kó máa pariwo Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun ti dé ilẹ̀ Yorùbá, ẹ bọ́tẹ wá jagun, ẹ bọ́tẹ ẹ dìde sí wa. Ẹ bá ṣí ẹ̀ ṣó yìí o, ẹ bá ṣí ẹ̀ o. Kò ń ṣe ta ti ṣe léni tẹ́lẹ̀ o, ẹ kò ń ṣe ta ti ṣe léni tẹ́lẹ̀ o. Mi ní táìmù máa pààrọ̀ aṣọ. Kí gbogbo àwọn àáfà yẹn máa bọ́ síta kó máa pariwo lé Ìbà Gani lórí, ṣé kìí ṣe ohun ìtìjú ni fún yín? Gani Adamu, Adamu dàmú ìdààmú àdúgbò lógún ojú of our generation. Ibi tí ẹ máa ti mọ̀ wípé wọ́n ti kẹ́ran mérò, wọ́n ti ṣe oyè gbé fúnyàn. Ibà jáde wá ń bú Sunday Igboho. Sunday Igboho tí ò rí títí yín rò, tó ń ṣiṣẹ́ tádà ní wáyé wọn wáyé wá ṣe. Ọmọ Adéyẹmọ tó ń báṣẹ tiẹ̀ lọ láì wẹ̀yìn, láì bẹ̀rù, láì fòyà. Èèwọ̀ l'Ààrẹ Ọ̀nà Kakanfò bọ́ síta, ó ń kọrin fún Sunday Igboho, ó ń jójó ẹ̀sìn, ó ń jójó ẹlẹ́yà. Fídíò náà wà ń bí o. Ọmọ wọlé, ọmọ wọlé, ọmọ wọlé lẹ lẹ lẹ́nu Ìbà Gani. Ká fóun lóṣù 6, àwọn bandits máa wọlé, kóṣù 6 yẹn dẹ̀ tó pé kó pa gbogbo wa tán. Àbí bẹ́ẹ̀ kọ́? Ibà àlá tí ò lè ṣe, Bíbélì tí náwa kì yóò kú bí kò ṣe yíyè, káwa kó lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run, ká lè máa fi ẹni bí ṣẹ̀sín. Irú tẹ́ ìṣe lọ́wọ́ yìí. Inú bí yín pé gbogbo èèyàn nífẹ̀ẹ́ Sunday Igboho. Ohun tó ọmọ Adéyẹmọ ń ṣe ni, ohun tó ọmọ Adéyẹmọ ń ṣe ni. Kò gbowó, kò gbòbì, kò gbà kankan lọ́wọ́ ẹnikẹ́ni. Ẹ bá wa kágbára wa. Wọ́n ti kó gbogbo àṣírí agbára ọlọ́gbọ́fà fún yín, wọ́n gbé kinní kan fún yín, wọ́n gbé ẹjọ́ gbogbo agbára ilẹ̀ Yorùbá. Ẹ bá wa ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ kí wọ́n jọ gbogbo agbára ilẹ̀ Yorùbá, agbára Ààrẹ Ọ̀nà Kakanfò tí Aláàfin àná tí wọ́n kó lé Gani lọ́wọ́. Ọmọ Nupe ọtúnlọ́mọ àlè ni. À elégbẹnu tán o, èmi ká mọ sọ́bẹ̀, ẹ kúkú gbọ́. Ẹ sì rí fídíò ẹni tó sọ̀rọ̀, ọlọ́mọ àlè ní bá Gani Adams. Wọ́n dágbolé wọn, wọ́n lọ síwá, wọ́n lọ sẹ́yìn, ọ lọ sọ́ọ̀tún, ọ lọ sósì, ọ lọ wájú, ọ lọ sẹ́yìn. Gbogbo aráàlú ni wọn ò mọ̀. Abájọ, ẹ jẹ́ sáré fún yín ní fídíò kan. Ìbà Gani Adams lọ sí Arigidi Àkókó, ó lọ ṣọdún bẹ́ẹ̀. Ẹ wá wò ó. Abájọ, ó gbà tọ́jú fídíò ìsinmi, mo ní àà èèó ní Ìbà Gani Adams ó lọ ṣọdún nílùú ẹ̀. Àwọn tó welcome ẹ̀ tó rọ̀gbà yíká wọn ò pé 10. Ẹ gbọ́, ẹ jẹ́ n gbé fídíò wá, ẹ jẹ́ n gbé wá kájọ wò. Mo wá wò pé, can you imagine? Can you imagine? Ọmọ Adéyẹmọ gan tí ò lọ ṣọdún nílùú ẹ̀, tó kàn lọ bẹ̀ lásán, ẹ wá dúró bítíbitì èrò. Ìyẹn lè máa fi mọ̀ pé ẹni tí Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn, ẹni tó yàn ló ṣe lógo, ẹni tó wá ṣe lógo òun ló pè láti ṣiṣẹ́ rere nínú ayé, òun ló ṣe lógo láti ṣiṣẹ́ rere nínú ayé. Ẹ wo dídí Ìbà Gani Adams tó lọ ṣọdún ní Arigidi Àkókó. Ẹ wo fídíò, ẹ wo wọn bá wọn tó dúró, àwọn boys ẹ̀ tó kó lọ.
Gbogbo ẹlẹ́yẹ ìlú yìí o. Ìbà gbogbo òkú ọlọ́mọ tuntun tó ti lọ ìlú yìí o. Ìbà àwọn ẹgbẹ́ ọ̀run ìlú yìí o.
Ẹ wo wọn bí èrò tó dúró ti Ìbà Gani Adams.
Káàkiri tó ti lọ o.
Arigidi Àkókó ló lọ yìí o. Ó lóun lọ ṣe ọdún Arigidi Àkókó.
Ìbà gbogbo ẹlẹ́dàá gbogbo ọmọ Arígidì pátá. Ìbà wa ti léwu má jò bu wa lọ́wọ́. Jẹ́ kí ọdún ìbóyá gbogbo wa o. Ìjọba dáwọ́lé ìlú yọrí sí rere. Ire egun mẹ́rin àgbáyé tí ó wọ ìlú yìí o. Ayọ̀ àti ìdùnnú àti àlàáfíà tó wọ ìlú yìí o. Gbogbo ọmọ Arigidi tí ò bá ti ṣe ọ̀tẹ̀, àlùbáríkà ayérayé kó máa wọlé tọ̀ wọ́n.
Àṣẹ.
Gbogbo ọmọ Arigidi tí ò bá ti ṣe ọ̀tẹ̀, àlùbáríkà ayérayé kó máa wọlé tọ̀ wọ́n. Ìgbè tó bá dẹ̀ lóun ṣọ̀tẹ̀ fún ìlú ìyájọ́ Elédùmarè kó pa láìpẹ́ láì.
Fídíò lẹ́rí yẹn o, Ìbà Gani nìyẹn o. Ọlọ́ṣọdún ní Arigidi Àkókó, ọdún odidi ọdún ìlú. Ẹ wo bọ́bà lúgọ́ ṣe ra jòkó tí wọ́n. Ẹ rí pé wá jọ gàtẹ́ kò jọ gàtẹ́ bá ó ti fẹsẹ̀ ẹsẹ̀ méjèèjì ó ti fi tiro sọ̀rọ̀ tí bàbá yẹn sọ wípé ọmọ àlè ní Gani Adams, ọmọ Nupe ní gbogbo àwọn àgbààgbà, àwọn abiyamọ, àwọn arúgbó, ẹ àwọn ìyá tó ti di ọkùnrin tó wà l'Árigidi Àkókó, wọ́n ní kì í ṣọmọ ìlú àwọn. Àṣẹ̀ṣẹ̀ máa gbọ́rọ̀ yìí o. That is why tí ò ṣe lè dìde fún ìran Yorùbá. That is why tí ìbá ṣe rò wípé gbogbo ọjọ́ ayé títí wọn kí wọ́n ṣà máa fi ọmọ Yorùbá kọ́ máa fi wọ́n make money. Kẹ́ máa wáyé lóde, ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Ẹ jẹ́ dẹ́n tó ń bọ̀ ìlú ìtàn kí wá play another video fún wa. Yes, now ẹ jẹ́ ká wo, ká tún gbọ́ ohun táwọn eléyìí náà tún sọ lórí ọ̀rọ̀ Ìbà Gani. Ẹ wotowoto ipò lọ́tún lọ́sì. Ọmọ Adéyẹmọ gbọ́dọ̀ lóun fẹ́ wá ṣe ọdún Ìgbòho, bí wọ́n fẹ́ ṣe Ìgbòho Day nílùú Ìgbòho. Gbogbo ìlú ló máa ti travel wá. Ìlú Ìgbòho ò ní gba èrò, kò ní gba èrò. Kẹ wojú ayé lóde, ẹ̀yin wá lẹ́yìn ṣe ọdún Arigidi Àkókó. Ẹ wo bí gbogbo ẹ̀yin ṣe mọ́ lọ lẹ́yìn àwọn boys tí wọ́n wá tó tẹ̀lé yín lọ síbẹ̀. Àwọn nìkan ló wà ń bẹ̀. Ah, Gani, ẹ lọ tún wà yín ṣe. Ó yá, à ń gbọ́.
Gbogbo pásítọ̀ pátá, ọmọ tí orí níwọ̀n.
Mo ń bọ̀, ó yá.
Ẹ dákẹ́, ẹ ṣòfò ayé ni o. Gbogbo pásítọ̀ pátá, ọmọ tí orí níwọ̀n. Ẹ mo wí ìtọ́jú ẹ̀fù, ọ̀rẹ́ bàtà iṣẹ́, gbogbo yóò ṣe ìbùkún ayé ni o.
Ẹ wo bọ́ ṣe ń gbé yín ṣépè. Gbogbo àwọn guys, àwọn boys, èpè ní kura lórí Ìbà Gani Adams. Àwọn oníṣẹ̀ṣe gan ń gbé yín ṣépè, àwọn mùsùlùmí yín ń gbé yín ṣépè, àwọn àáfà, àwọn pásítọ̀ ń gbé yín ṣépè. Kéèyàn má ní jagunjagun ó sàn ju kéèyàn ní janujanu lọ. Ẹnu yìí ní kura, ẹnu yìí òun ní kura, kò sí nǹkan méjì. Ẹ̀yin jagun kílìjì nígbà tẹ́yìn jagun bo làwọn kan wà. Ogun tẹ jà fún 35 years, ogun tẹ ṣe kíní kan, àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ ṣe máa gbọ́ sétí, àwọn ọ̀rọ̀ rírun, ọ̀rọ̀ rádaràda, òun lè máa sọ kiri. Ẹ wáyé yín lóde. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ wá ra ohun tí mò ń tà ẹ ní Lady K African Store. Gbogbo lówó store làwọn ń bìbà yìí o. Ẹ gbogbo lówó store, bẹ́ẹ̀ fẹ́ ra aṣọ, ó wà ń bí. Ẹ fẹ́ ra cream, ó wà ń bí. Ẹ fẹ́ ra oúnjẹ jíjẹ ilẹ̀ wa, ó wà ń bí. Ẹ fẹ́ ra àwọn spiritual items, ó wà ń bí. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà ní Lady K African Store. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi share opinion titi yín náà lórí gbogbo bó ṣe ń lọ. Ẹ̀yin náà kàn tí ẹ wo fúnra yín, àtọmọdé àtàgbà, gbogbo wọn kàn jáde left right, left right, left right fún yín, left right, left right. Ṣó yẹ kó dàbẹ̀ mọ́ yín lọ́wọ́, Ìbà Gani Adams? Ẹ̀ẹ́dẹ̀ jòkó kẹ́ pòróró àtẹ̀dọ̀ fún wọnú yín, kẹ́ tí wàá sọ fún àwọn ọmọ yín bóyá ẹ tiẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ díẹ̀díẹ̀.
Kíjọba lè mọ̀ pé a serious, àmì ní ẹ̀ bá ṣe ń sọ wípé ìjọba ò pè wá, ìjọba ò pè wá, ìjọba ò fún wa láṣẹ, kọ́ lè mọ̀ pé tòótọ́ la tó kinní ìṣe. Irọ́ ni o. Àfi kẹ́ máa ná ọ̀pá dìndìnrín kiri lẹ̀. Ẹ̀rí bọ́mọ ṣéwù ṣe fi ń ṣe yẹ̀yẹ́. Kẹfẹ́ bọ́ọ̀lù ẹnu ọkọ̀ kẹtẹlẹ̀ bí ẹni tí bí pé ilẹ̀ yẹn kò sẹ́lòmíì tó dẹ̀ máa tẹ̀ mọ́, òun lẹ ṣe máa tẹ̀ gìlìchì gìlìchì gìlìchì. Ẹ jẹ́ àkúrùsì ká gbọ́ tọmọ ṣéwù ká tó máa lọ.
Ìtọ́wọ́ tàbí lójú òun lẹ́yìn OPC tẹ́ ń tún lọ kọrin ọ̀tẹ̀ bọ́wọ́n Sunday èyí ṣe sọ̀yẹ̀ kórí bẹ́ẹ̀. Pẹ̀lú tẹ́ẹ̀rí tí ń lọ rìn ẹ̀ fọwọ́sowọ́pọ̀ wọn èébú orin ọ̀tẹ̀ ló tún wá sẹ́ẹ̀ tí wọ́n ń dì wá báyìí.
Èébú ni kúrà.
Èyí ṣe ẹ̀yin security ìbílẹ̀ ẹ wá pọ̀ lọ jàrá ẹ̀fẹ́ ní kókó ọ̀kadà OPC ọ̀kadà Àmọ̀tẹ́kùn irú ẹkùn lòún tún dé àbá arábọ̀dì ẹkùn bẹ́ẹ̀ tí ń kún tó ẹni ọba níláárí tó ṣàṣeyọrí òun làwa mọ́.
Òun ló ṣe tẹ̀lé Sunday.
Ọ̀pá tilẹ̀ mọ́ má bá jáde nínú mọ́tò kún á máa lo gi òró ẹni ọba ṣàṣeyọrí tí gbìyànjú làwa rí á sì máa ṣàdúrà fún.
Ṣẹ́gbọ́n.
Ibi ọ̀rọ̀ dé dúró tọkàn ọba rẹ̀ báyìí ǹjọ́ ẹ̀ka tó máa sọ̀tẹ̀ bí ìbáyìí pé ní yé dàrú. Kódà lọ́wọ́ tá a wà bá a bá rí mùsùlùmí kan àbá bá kan tí bá ń takò Sunday á pé wọ́n lù yín kiri yín ó yìí. Torí bí mi ṣe wà yìí n ò lè lọ ńgbà wọn ò ní náà kàlẹ́ bí èyí sọ̀rọ̀ bí n bá bẹ́ gbà ẹyẹ ń fọdọ̀. Ẹ̀yin rẹ̀ sì máa pariwo pé ẹni náà kàlẹ́ kan oyin rẹ̀ bí pé yá kálíkà kákálí màkánà kúlùkùlù mẹ́kánná kálẹ̀ àwọn tí a ti wá àti wọ́n dèdè náà wọ́n yẹ kẹ́kẹ́ sẹ́ tí bá ní tí bá yẹ àti aircraft fún ẹ̀ tó kábẹ̀ kú. Wọ́n láwọn ọmọ Sunday Igboho tí wọ́n lọ fẹ́ sí wọn ara wọn ìgbọ̀ta wọlé sẹ́ni báwọn kìnìún náà lóògùn. Abalajọ tẹ́ ẹ bá rẹ́ lómi inú wọn yóò máa sọ̀rọ̀ pẹ̀lú confidence. Wọlé ìtẹ̀láyì tí àwọn bá rí Yorùbá àwọn pa torí Fúlàní Yorùbá àjọnilẹ̀ wọlé tí wọ́n bá bí Sunday Igboho dá tó pàdé igbó torí kò sí tó gbé wá tí Fúlàní kò ní. Sẹ́rù yìí làwọn ọ̀rọ̀ yà kọ́ wọ́n yẹ yẹn ní àti aircraft èyí ọ̀dọ́ sọ̀ kíkú.
Gani Adams ò dé fẹ́ jóṣọ̀ kíkú. Gani, wọ́n ní ẹ má fi igi tẹ́lẹ̀ mọ́, kẹ́ lọ́ọ́ máa lo igi òro, ẹ má lo ọ̀pá mọ́. Wọ́n ní igi òro òun ni kí bá Gani lọ́ọ́ máa lò ó sì kọ́ máa fi tẹ́lẹ̀, kọ́ máa lo igi òro mọ́ o. Bàbá tó sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, bàbá yẹn ní látìgbà táláyé ti dáyé, ààrẹ máa ń kú sójú ogun ní. Ọlọ́mọdé joyè kóyè. Gbogbo ẹ̀yin tẹ́ wà láyé, ẹ kẹ́kọ̀ọ́ o. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, oyè ajagun kú sógun ni, ṣùgbọ́n Gani eléyìí ò fẹ́ lọ kú sógun. Gani ti farabalẹ̀ gbá research, ó ti mọ̀ pé ẹni bá jàre ọ̀nà máa kú sójú ogun ni. Òun lẹ̀ ṣe ráṣọ ogun lọ́rùn ẹ̀ ló ṣe jẹ́ pé aṣọ party eléyìí fẹ́ ṣe party kú ni. Ibà Gani Adams fẹ́ ṣe party kú ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Ojú òní tiwa, agara ò ní dá wa, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ wá ra ohun tí mò ń tà. Mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Ìbá ìjà àwọn nǹkan àdúrà lẹ bá fẹ́, ẹ kàn sí mi, ó wà available. Ọdún yìí ti ń lọ o, you can still grab it kó tó parí, you can still make it kó tó parí. Gbogbo kùdìẹ̀kudiẹ tó ń fa ìdíwọ́ àti ìdènà fún yín, ẹ ṣe kí ni? Ẹ wẹ̀ wọ́n dànù. Ẹ wẹ̀ curse breaker, ẹ wẹ̀ victory soap, ẹ wẹ̀ back to sender, kíbi kó padà tó níbi kálàáfíà Ọlọ́run kó jẹ́ títí yín. Ẹ ṣé gan, mo dúpẹ́, ó dàbọ̀.